Ó ní wàláhì, láti ìjọ́ táwọn ti bí àwọn ọmọ àwọn yìí, àwọn èjì kan jáde lọ síbi kankan tí wọ́n ti lè lọ wo tẹlifíṣàn àbí lọ gbọ́gbọ́kúgbọ́ àbí kí inú ilé àwọn náà ni. Àwọn sì ní tẹlifíṣàn, àwọn tún ní DVD, ṣùgbọ́n gbogbo ń táwọn máa fi hàn wọ́n tí wọ́n máa wò kò ju àwọn ìdánilẹ́kọ̀ọ́ lọ. Bó o wá lọ mọ́sí wá jẹ́ pọ̀wọ́ ọgbà péréte tí ò fi sí lọ́dọ̀ àwọn ìlọ́wọ́ wà use sí pé kó náà máa lo handset láti fi máa wòwò kú wò. Iná ló fi jẹ́ pàǹtó bùkátà àdúà. Ẹ̀yin ti ṣe ń tọ́ yẹ kẹ́ ẹ sí, ó tún bùkátà àdúà. Kọ́ ọ̀rẹ́ olórí ibú kan ọmọ bàtọ́ ọmọ jẹ́, nítorí pé àwọn ọmọ pọ̀ táwọn ti wà use sí gbogbo ranù. Àsìkò tẹ́yìn ń build ọmọ yín yẹn lórí dáadáa, orí àìdálẹ́ lómi ń kọ́ ọmọ rẹ̀. Ẹ wà pẹ̀jú èyí, ẹnìkan mú ọmọ lọ sí yunifásitì, wọ́n wá ń wá hostel tí wọ́n fẹ́ gbà fọmọ, ọmọbìnrin wa lọ́mọ. Ìgbà tí wọ́n á dé àwọn hostel kan, wọ́n á sọ pé hostel yìí o, hostel àwọn obìnrin nìkan ni, wọn kì í gbọ́kùnrin síbí. Màmá yẹn bá sọ pé ah, rárá, mi ì fẹ́rù ẹ̀. Wọ́n ní kí ló dé tẹ̀ fẹ́rù ẹ̀? Ó lóun fẹ́ hostel tọkùnrin àtobìnrin wà ní. Ṣé ẹmí ni pé tí ọmọ bá wà ní hostel yìí kò ní wà yúùsù sáwọn ọkùnrin, àwọn ọkùnrin náà ní wà yúùsù sí? Wọ́n ní bẹ́ẹ̀ ni, nítorí yẹ náà nù kọ́ mọ́ jẹ́ pé kí ló fẹ́ wà yúùsù sọkùnrin sí? Màmá yẹn bá ní à òun fẹ́ ibi tí ó wà tó yẹ pé àwọn ọkùnrin lè máa bá a lò kí wọ́n jọ máa ṣeré. Ẹ́ ìyá tó bímọ pé òun fẹ́ ibi tó mọ́ wà tí wọ́n ti máa ṣe zina. Wọn ò fẹ́ kó jẹ́ pé ńgbà tó bá tó délé ọkọ nìkan ní ọ̀sẹ̀sẹ̀ mọ́kùn. Wàláhì, ọ̀rọ̀ tí èèyàn gbọ́ tọkàn máa fẹ́ já ni. Ẹni tó bímọ nù kọ́ gbagba tọ́ o, ìní ń sọ bẹ́ẹ̀ pé irun tó ń fẹ́ fọmọ nù. Kó wa máa rántí pé àsìkò tí wọ́n ń bíldì ọmọ rẹ̀ hàn wípé kó jẹ́ ni Ọlọ́run, kó jẹ́ ni tí ó dá. Má gbàgbé pé ẹlòmíì kíkọ́ tí ń kọ́ ọmọ rẹ̀, kíkọ́ tí ó fi dẹni àṣetọ́ni. Ìwọ ti wá ó ti tú ètò ọmọ rẹ̀ bí ó ṣe jẹ́ ni Ọlọ́run. Eléyìí ń tó tọmọ rẹ̀ bí ó ṣe jẹ́ tẹni àṣetọ́ni. Sọ ọmọ bí wọ́n lè ṣe pẹ̀kí ara wọn lọ́jọ́ kan. Látàrí à ń lọ sùkúù, à lọ sùkúù, à ń lọ bí iṣẹ́, à lọ bí iṣẹ́. Tí wọ́n bá pàdé, ta ló kù tí ó influence ẹnìkejì? Ọlọ́run ló mọ̀. Kọ́ má jẹ́ pé ojú ọ̀nà nínú ojú ọ̀nà tá a gbà wọ jahannama rọrùn. Wàláhì yóò ṣeni láàánú bí ọ̀pọ̀lọpọ̀ tí ó wọ náà jọ gbẹ̀ndà alkiyama, àwọn nǹkan yìí náà ni ó fà. Nítorí pé tí wọ́n lò fún òun náà ni bí ó sì ràn wọ́n lọ́wọ́ táwọn fi wọ Jahannam. Ọ̀pọ̀lọpọ̀ ò lò fún tí ó ràn wọ́n lọ́wọ́ láti rà àlùjánnà wọ̀. Ẹ lè fi kọ̀mpútà ṣe dáwà, ẹ lè fi pèpè lọ sí dẹ́sìn ọlọ́ tó jẹ́ pọ́rọ̀ tán báyà sọ ń bì gbogbo ilé ayé ní gbọ́ báyìí. A ní àǹfààní irú eléyìí kí wọ́n tó ṣe kọ̀mpútà. Ẹ lè lo kọ̀mpútà láti tẹ gbogbo òwe tó yẹ pé a lè ṣe 100 ọdún kan tá a máa ronú pé ta ni ó tẹ̀, ta ni ó ṣẹ̀ṣẹ̀ tó, ta ni orthography kíní kan rubbish. Nísìnyí kíákíá ni wọ́n ṣe ń tẹ gan-an náà ti máa yóò tún máa sọ fún ọ kó ṣe mistake, kó ṣe mistake, yóò tún máa tó bó ló ṣe fẹ́ tó bó ló ṣe fẹ́ kí ìwé yẹn ó rí. Gbogbo eléyìí tá a bá lò dáadáa, ìta pọ̀ gan, ṣùgbọ́n mi èèyàn ò ṣe bẹ́ẹ̀. Handset à ń bùkátà rẹ̀ nítorí pé ẹ wo bí Nàìjíríà ṣe rí tẹ́lẹ̀ lápèjúwe, kìí ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀ gan tó dínà ẹ kó tó di 1999 yìí, Nàìjíríà bó ló ṣe rí 1997 lásán, bó Nàìjíríà rí àṣọ 1970 bó Nàìjíríà rí nípa tẹlifóònù. Ó ti fẹ́ rìn lé mẹ́ta kó tó rí land phone.
Nírú Èkó ganu, ẹ má sọ bòmí ibòmí tó yẹ pé gbogbo olú wọn gan tẹlifóònù ojú mẹ́rin lọ. Tó yẹ pé tẹ bá fẹ́ gba kọ́ọ̀lù, wọn ó ti ní kẹ́ lọ dúró, ó ti dúró 2 hours. Subhanallah. Eléyìí náà àìsíjọba ni o, because Nàìjíríà náà ti develop, ó yẹ kó ti develop ti pé àníjọba ń bì báyìí, àníjọba tó ń ṣe ń tọ́ yẹ. Nítorí pé àwọn àlùlé ayé táwọn ama gbogbo lé ní ma ní land phone, gbogbo lé. Mọ́ Nàìjíríà ń bì lil asaf, àwọn ìjọba kan dààmú fún kákówó kákówó jẹ ni, wọn kì í ronú nípa bí ló ṣe lọ síwájú. Nísìn, Alhamdulillah, nígbà tí wọ́n gbé tẹlifóònù tí wọ́n gbé dé tó di tọrọ fún kálí báyìí, nígbà tí ẹ jáde ńlẹ́ láàárọ̀ yìí, ẹ fọ́ bá pò àbẹ́ ẹ fọ́ bá pò? Ebi kálukú fọ́ bá pò, kọ́ má jẹ́ pé mo gbàgbé rẹ̀, ó ti dẹ̀mí, kálukú ń gbẹ̀mí rẹ̀ ká ní. Tába tó dìde níbi tá a ti jókòó nísìn, kálukú ó tún ṣe kíni, ó tún fọ́ bá pò, kọ́ má jẹ́ pé òun ti gbàgbé rẹ̀ sórí àga. Subhanallah. So bí handset ṣe wá rí, ó wúlò àbí ó wúlò? Ó wúlò. Ẹ wọ ọ̀pọ̀lọpọ̀ mọ̀lẹ́bí tí ó bá ti gbàgbé ara wọn látàrí fóònù nísìn, salamu aleykum, aleykum salam, sákòjọ́ mẹ́ta mo ní béèrè aláfíà ní sáwọn ọmọ wa, Alhamdulillah, ọlọ́njà ká máa gbúrò ayọ̀. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ business transactions tó jẹ́ pé látara fóònù, ọ̀pọ̀lọpọ̀ à ń lọ à ń bọ̀ ó ti dínkù, à ń rísìkì ẹ̀mí ẹni ó ti dínkù. Tẹ́lẹ̀ ẹ létí lẹ́yìn kẹ́ lọ Kánò, kẹ́ tún dé Kánò tán kọ́ ní à èyà tó bá jẹ́ pé lẹ́tà tá a kọ ti dọ́dọ̀ yín ni, ẹ bá mọ̀ pé kò yẹ kẹ́ ẹ wá. Ẹ mọ̀ pé tó bá kọ lẹ́tà láti Kánò sẹ́kọ̀ọ́, ó lè sọ̀sẹ̀ 3, oṣù 5, wọ́n tiẹ̀ tún lọ sọnù. Àmọ́ nísìn, hello, ń bọ̀ lẹ́ wa o, ibi báyìí ní sẹ́ ká máa bọ̀, ẹ má wà. Kálukú sinmi nù. Torí ẹ ọ sọ nǹkan tó jìnnà, ọ sọ di tó súnmọ́ wa, ó sì wúlò fọ́mọ èèyàn jọjọ. Ṣùgbọ́n sí gbogbo àwa tá à ń gbé fóònù ká, ntọ́ da àlàáfíà ṣe, kìí ṣe gbogbo wa, ọ̀pọ̀lọpọ̀ ntí ọ̀dà náà fi ṣe. Ẹ wá lọ ra fóònù fọ́mà, tá ló bá tọ́mọ jẹ́? Ẹ̀yin náà ni. Nítorí pé nísìn ẹ̀yin fẹ́ ṣèṣe olówó, ẹ fẹ́ kí ọjọ́ máa tọ́lọ́ máa fún yàn lówó kó fi hàn máa nà ó. Ẹ káàbọ̀ bàbá olówó. Ẹ wá gbé fóònù fọ́mà, ó dàbí àtẹ́lẹwọ́, farangada farangada. Sọmọ adé mọ́sálásí, ọ̀nà wa ń tẹ̀ tak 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 pé what are you doing there? Mo ń browse ni. Nínú mọ́sálásí, ó ló ń browse. Ó tún wá school, olùkọ́ tún kọ́ lẹ́kọ̀ọ́, tak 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 tak, what are you doing there? I'm browsing. Eh? La ilaha illa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn yunifásitì wa ní ìsìnkí lọ́mọ ń kọ́ ń bẹ, irọ́ lásán. Olùkọ́ gan kọ́ ọmọ, ó ní ó ti sú òun. Tó ń bá ti wẹ̀yìn báwọn ọkàn tí kálukú ń browse ni. Nítorí wọ́n ní kíní kan ní yunifásitì wifi ẹ lè mú lọ́fẹ̀ẹ́, kálukú ọkàn máa browse ni pé máa bá kíní kan fọ́múlà kọ̀kọ́ bá máa fọ́múlà bá máa bá ṣe round out. Subhanallah. Ẹ wá wò bí àwọn nǹkan yẹn nìsín bó ṣe kó bá wa. Àwọn ọmọ mi wà tó yẹ pé ansẹ̀tì ọ̀ràn tí wọ́n fi ń dá ọ̀nà àti wọ jahannama rọrùn, ọ̀nà àti wọ jahannama rọrùn. Ìwòkuwò ni wọ́n fi ń wò, ìbàjẹ́ burúkú ńlọ dalẹ̀. Nítorí pé ẹ mọ̀ pé tí wọ́n bá ti lè ṣe nǹkan láyé, ẹni rí ó lò láti fi tantóníká, ẹni ibú náà ó lò láti fi gbé ntó náà ní sáyé. Àwọn ẹni bí ní máa pọ̀ jù. Àwọn ẹni tí ń lo àwọn tí wọ́n ń pè níbi íńtánẹ́ẹ̀tì nǹkan kan yẹn fún tí ò dá wọ́n pọ̀ jù, especially ètò òyìnbó dálẹ̀ ń bẹ̀ lọ́pọ̀ jù. Torí pé tí ò bá ti sẹ́sìn, kò sí tí ò lè ṣẹlẹ̀. Èèyàn dúdú gbà lọ́dọ̀ wọn, ará Asia gbà lọ́dọ̀ wọn, Amẹ́ríkà ti sàlẹ̀ wọ́n gbà lọ́dọ̀ tòkè tó ti jọ́ daràn ńlá. Akramakumullah, ọwọ́ àti di tọrọ fún kálíbà. Ṣé tí wọ́n bá fẹ́, tó bá jẹ́ pé àmọ́ ń ṣèwádìí lọ́dọ̀ tí wàá sì máa ń kọ́ lẹ̀, Ọlọ́run nìkan ló mọ iye obìnrin ní ìsìn tó ti lùzù lé ọkọ látàrí fóònù. Because níbi tí wọ́n bá ti kà mà kún, wọ́n máa ń ṣe ìwádìí irú eléyìí.
Ọlọ́run ló mọ látàrí àwọn béèrè béèrè táwọn èèyàn máa bí wa àti tí wọ́n máa ń sọ fún wa, a mọ̀ pé obìnrin tó ti lùzì lọ́kọ pọ̀ látàrí fóònù yìí lásán. Nítorí pé ẹlòmíì wọ́n kọ mẹ́sẹ̀gì sí tí ò sì mẹ́ni tó kọ, àmọ́ tó fẹ́ fi báyìí rẹ̀ jẹ́. Ọlọ́run á ní kọ́kọ́ wọkọ́ tẹ fóònù yìí. Ọ̀rọ̀ tó jẹ́ pọ́kọ nìkan ló lè báyàwó rẹ̀ sọ̀rọ̀ ẹ̀ ńlọ lórí ibú kan kọ ránṣẹ́ sí ìyàwó láì mọ̀ yìí pé bóyá náà sì rò pé ọwọ́ ọkọ tẹ̀ wọ́n fẹ́ fi báyìí obìnrin jẹ́. Ọwọ́ ọkọ tẹ̀ báyìí pé ta lẹ́ni tuntun kọrú eléyìí sí ọ? Ha, ìmọ̀ lórí ibú tó ṣe lé ok, kò sí wàhálà. Bí kò sọ wípé, "Ah, I really, I really enjoy you yesterday." Enjoy what? Ṣe mọ̀ pé orí ọkọ kọ̀kọ́ fò lọ? Kò sí irú ọṣẹ tóbìnrin yẹn fẹ́ fi fọnu tẹnu òní rùn látàrí fóònù yìí náà ni. Ẹni tí wọ́n ń bá obìnrin olóbìnrin tí ń browse rẹ̀ títí láti Magrib ojoojúmọ́ títí táago 10 ó fi lù ńkọ́, òun àti obìnrin olóbìnrin, òun sì níyàwó tiẹ̀ náà lé. Ọkọ wa ní òun yìí sábà tampa pẹ̀lú fóònù ìyàwó, ṣùgbọ́n òun padà rí pé ìyàwó òun fún fóònù ní concern jò lọ, nítorí wọ́n á mú kó wọ́n fẹ́ máa ti ń bẹ́nu fóònù rẹ̀ nu. Ìyàwó náà sì fi fóònù lẹ̀ tóró náà ti mà ẹni sẹ́ nǹkan ètùfù ní kí èsẹ́kùlẹ̀. Akramakumullah, oníjọ́ yẹn bó ń ṣe lọ sọ̀látul ìṣà, òun bá tètè padà wálé. Ìyàwó òun, òun bẹ́ ń kitchen, ó gbàgbé fi fóònù lẹ̀, bó ń ṣe sí fóònù nù. Ah, nítorí òun bá ń bẹ orí fẹ́ fò. Òun á padà gẹ́ẹ̀tì pé ẹni tí wọ́n jọ ń ṣe tíṣà ní sùkúù kan náà ní máa browse rẹ̀ láti ẹ̀yìn Magrib títí dago 10 alẹ́. Orí òun fẹ́ fò. Lédè kúkúrú, wọn ètò sọkọ àtìyàwó tara tí wọ́n má báyìí. Torí ẹ̀ náà la ṣe sọ fóònù fífún ọmọ kìí ṣe bí pọfupọ́ọ̀fù àbí bọ́ǹs tẹ́ wàá fọmọ ní fóònù, òun náà máa gbé fóònù ká. Ṣé bí bàbá tí ń ṣe fẹ́yìn ẹ wá ní táyé gbà ní ìsinú ajẹ́pẹ̀yìn lẹ fẹ́ bà tọmọ yín jẹ́. Ẹ jẹ́ kó ọmọ ó tó ipò tó tó mú fóònù lọ́wọ́ kẹ́ tó fún un. By the time tọmọ ọba sì mú fóònù lọ́wọ́, ẹjọ́ jẹ́ etí ọba làákà ìmọ̀. Yes, ó lè jẹ́ pé ẹ lọ sí jìnnàjìnnà tẹ́fẹ̀ẹ́ pé pétọ̀ sẹ́ẹ̀ mójútó lé o, ẹ nìkan ń gbé kinní kan bọ̀, ẹgbàá lọ́dọ̀ rẹ o, ẹ lọ bá alágbájá pé mo ní nǹkan tí mo ní kó fún yín, kó fún yín o. Sẹ́ẹ̀ mọ̀ pé lẹ́yìn náà is something. So àmọ́ ìwọ wa ní fóònù tó tó àtẹ́lẹwọ́ pé kọ́ ọmọ ọmọ fi ṣe kíni láwùjọ wa bó ṣe burú tó gan, ẹ ti dé àwọn olè sọmọ yín náà. Àwọn ọmọ kékeré tẹ bá gbádùn fóònù yẹn fún àwọn tí wọ́n gbà lọ́wọ́ rẹ̀, wọ́n mọ̀ patronize ẹ̀ ni. So nítorí délé, ẹ jẹ́ ká mójútó àwọn ọmọ wa, ká sì má fọwọ́ ara wa ká má fi bà tàwọn ọmọ wa jẹ́. Bákan náà, nínú àwọn nǹkan eléyìí tó ṣe pé ìmọ̀ ayé ìsìn Ọlọ́run ọba ní kó tibẹ̀ jáde, òun náà ni àwọn rédíò àbí tape recorder tá à ń lò. Ó lè ti di tó tún ti di wíwó rí nìsín, torí pé àwọn míì tún ti jáde, àwọn míì tún ti jáde. Gbogbo nǹkan bá máa lò láti fi gbọ́rọ̀, ẹ máa kíyèsí, ẹ máa kíyèsí kí lọ́mọ yín fi ń gbọ́. Ọmọ lè sọ pé wáàzí ló ń gbọ́. Ẹ̀yin náà sì mọ̀ pé àwọn tí ń ṣe wáàzí oríṣiríṣi ni wọ́n. Àwọn ẹlòmíín wà tó jẹ́ pé aṣini lọ́nà ni wọ́n, wáàzí náà lòun ó sì sọ pọ̀ ń ṣe. Àwọn tí wọ́n máa sọ̀sọ́kúsọ, àwọn tí wọ́n máa wíwèé kúwèé, ọ̀rọ̀ tó ṣe pé tọ́lọ́wọ́n bẹ ẹlẹ́dàá wọ́n bá bínú, ó tó kọ́lọ́wọ́n ti torí rẹ̀ mùsàmà jábọ́.
Ilẹ̀ lómi ọmọ sọ tí ó rò pé òun ṣe òun sọ̀rọ̀ àwàdà. Àwọn òpònú náà sì máa gbọ́, wọ́n máa ṣe Allahu Akbar. Ẹ kíyèsí kí lọ́ọ́ máa yín gbọ́, ó pàtàkì púpọ̀. Wọ́n bẹ nínú tó ń pè ń wáàzí tí wọ́n ń ṣe fúnra wọn láyè sí, kán máa fi ìkórìíra súnà sáwọn èèyàn lọ́kàn. Kí súnà kínni kí làwọn fẹ́ fi ṣe? Àwọn èèyàn máa ní Allahu Akbar. Ok, ẹ̀yin tẹ́ bàtí bídíà nìyẹn. Nǹkan ṣe yín, bí nǹkan ò sì ṣe yín, ẹ̀yin ṣe nǹkan. Kọ́ ajẹ́ pé irú rẹ̀ lọ́mọ yín ń gbọ́. Sẹ́mi pé ẹ ti pàdánù ọmọ báwọn nídìí ẹ̀sìn? Ẹ gbọ́dọ̀ kíyèsí. Níbi táyé tún bàjẹ́ dé lónìí, fújì ni, fújì lọ́tún, fújì lósì. Àwọn ọmọ tẹ́ ẹ bá kíyèsí wọn, wàhálà yọ yà yín lẹ́nu pé sọ́mọ tí mo sì bí náà ni. Tọmọ ó ti há gbogbo orin òfò yẹn sórí. Tọmọ ọmọ wí àṣẹ ń tijú yín ni, nínú efi kọ́ lójú yín. Torí pé ńjọ́ mi tọ́lọ́mùbá fi ń ṣe kó ń jẹ́ pé ọ̀nà ẹ̀yìn lẹ́gbàá wá lẹ́fi débi tọ́mọ yín wà, ẹ wá farabalẹ̀, àwọn ọ̀rẹ́ rẹ̀ sì tó àṣírí pé ẹ ti débẹ̀, wàláhì èèyàn sún ẹ̀jẹ̀. Ẹ ọmọ tí mo bí ní ṣe báyìí, ọmọ tí mo bí ní kọrin báyìí. Bẹ́ẹ̀ ni àwùjọ burú, àwùjọ burú. Ẹ gbìyànjú láti rí pé ntọ́ da lọ́mọ yín gbọ́. Bẹ́ẹ̀ máa ti ń lọ bí tọ́ da ẹ mọ́ ọmọ yín lọ́wọ́. Ẹ ń bọ̀ wá bí ìdánilẹ́kọ̀ọ́, ẹ mọ́ ọmọ yín lọ́wọ́. Kí lọ́ máa ń ṣe ń lé lónìí? Ẹ jẹ́ kó náà wá gbọ́. Ọmọ bó ṣe kéré tóun yóò rí nǹkan kan mú lọlé. Òun náà di pé ó rí nǹkan kan tó fi change ìwà rẹ̀ sí dáadáa. Níta ń gbọ́ sétí ó lágbára. Tó bá jẹ́ dáadáa là ń gbọ́, yóò máa padà lu aago lórí wa nígbà tó bá kú wa kúra wa. Tó bá já ìdá, bẹ́ẹ̀ náà ni wọ́n máa lu aago létí wa tó bá kú wa kúra wa. Ẹ máa rántí nǹkan tẹ́ ti gbọ́ nísìnyí téèyàn bá dàgbà more than 50 years ago, wàláì téèyàn tún máa rántí nísìnyí. Tó bá dáa tí ò bá dáa, tó bá jẹ́ pé orin òfo ni tẹ́ ti gbọ́ more than 50 years ago, kẹ́ ẹ mọ̀ bí ọpọlọ ọmọ èèyàn ṣe sharp, ẹ sì tún máa wì. Tó bá já Al-Kùránì ńkọ́, èèyàn kú oríire nù. Torí rẹ̀ jẹ́ ká fi dáadáa ká fi kọ́ àwọn ọmọ wa. Ẹ kíyèsí àwọn ọmọ. Yes, ẹ̀yin lu rẹ́kọ̀dì lẹ́yìn, ẹ ní gbogbo àwo yẹn. Àmọ́ ọmọ tẹ́ bí ńkọ́, ẹ̀yin ọmọ tó máa ń gbọ́, ẹ máa gbọ́ àwọn èdè burúkú kan táwọn ọmọ máa sọ. Ó ti yẹ kẹ́ ẹ fura. Ìwọ ọjà sí, èmi já sí, kí lọ já sí? Ọjà sí kọ́tọ̀, ọjà sínú omi ni. Aha, so ibi tẹ́ ti máa fura nù, kí ni ń já sí? Aha, tó ráwọn olórin àwọn máa ń sọ àwọn èdè àlùfàṣà, àwọn èdè burúkú tí ò dáa. So àwọn èèyàn tí wọ́n máa ń bá wọn lògbà, àwọn náà máa wá fẹ́ sin wọn jẹ. Kàkà kí wọ́n kọ́ sí ànábì náà làmì sọ pé ká so àwọn ọmọ mọ́ ìtàn ìgbésí ayé ànábì. So àwọn olórin òfóun, àwọn ni wọ́n máa sábà fẹ́ sọ di model tí gbogbo àgbàlagbà àtọmọdé ọ̀fẹ́ máa kọ́ sí. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé ọ̀ràn táwọn olórin dá kò kéré o, ọ̀ràn táwọn àwọn èèyàn dá kò kéré o. Ẹjọ́ ń bẹ́ ń jọ gbẹ̀ndà kìyàmù. Akramakumullah, àwọn nǹkan tá a máa lò tó yẹ pé máa ń ran ọmọ lọ láti kẹ́kọ̀ọ́, ẹ jẹ́ ká ra àwọn ìtọ́ da fáwọn ọmọ wa. Eléyìí tó ní ọ̀nà tá a lè gbà sẹ́lọ̀ nínú, ẹ má rà fọ́mọ. So nísìnyí ọmọ fẹ́ ra ntí wọ́n máa fi ṣe maths, èyí tó ní í ṣe pẹ̀lú à ń ya triangle, à ń ya rectangle, à ń ya square, à ń ya. Ẹ́ ọmọ tí mo bí ní ṣe báyìí, ọmọ tí mo bí ní kọrin báyìí. Bẹ́ẹ̀ ni àwùjọ burú, àwùjọ burú. Ẹ gbìyànjú láti rí pé ntọ́ da lọ́mọ yín gbọ́. Bẹ́ẹ̀ máa ti ń lọ bí tọ́ da ẹ mọ́ ọmọ yín lọ́wọ́. Ẹ ń bọ̀ wá bí ìdánilẹ́kọ̀ọ́, ẹ mọ́ ọmọ yín lọ́wọ́. Kí lọ́ máa ń ṣe ń lé lónìí? Ẹ jẹ́ kó náà wá gbọ́. Ọmọ bó ṣe kéré tóun yóò rí nǹkan kan mú lọlé. Òun náà di pé ó rí nǹkan kan tó fi change ìwà rẹ̀ sí dáadáa. Níta ń gbọ́ sétí ó lágbára.
Tó bá jẹ́ dáadáa là ń gbọ́, yóò máa padà lu aago lórí wa nígbà tó bá kú wa kúra wa. Tó bá já ìdá, bẹ́ẹ̀ náà ni wọ́n máa lu aago létí wa tó bá kú wa kúra wa. Ẹ máa rántí nǹkan tẹ́ ẹ ti gbọ́ nísìn téèyàn bá dàgbà more than 50 years ago, wàláì téèyàn tún máa rántí nísìn. Tó bá dáa tí ó bá dáa, tó bá jẹ́ pé orin òfo ni tẹ́ ẹ ti gbọ́ more than 50 years ago, kẹ́ ẹ mọ̀ bí ọpọlọ ọmọ èèyàn ṣe sharp, ẹ sì tún máa wì. Tó bá já Al-Kùránì ńkọ́, èèyàn kú oríire nù. Torí rẹ̀ jẹ́ ká fi dáadáa ká fi kọ́ àwọn ọmọ wa. Ẹ kíyèsí àwọn ọmọ. Yes, ẹ̀yin lu rẹ́kọ̀dì lẹ́yìn, ẹ ní gbogbo àwo yẹn, àmọ́ ọmọ tẹ́ bí ńkọ́, ẹ̀yin ọmọ tó máa ń gbọ́, ẹ máa gbọ́ àwọn èdè burúkú kan táwọn ọmọ máa sọ. Ó ti yẹ kẹ́ ẹ fura. Ìwọ ọjà sí, èmi já sí, kí lọ já sí? Ọjà sí kọ́tọ̀, ọjà sínú omi ni. Aha, so ibi tẹ́tí máa fura nù, kí ni ń já sí? Aha, tó ráwọn olórin àwọn máa ń sọ àwọn èdè àlùfàṣà, àwọn èdè burúkú tí ò dáa. So àwọn èèyàn tí wọ́n máa ń bá wọn lògbà, àwọn náà máa wá fẹ́ sin wọn jẹ. Kàkà kí wọ́n kọ́ sí ànábì náà làmì sọ pé ká sọ àwọn ọmọ mọ́ ìtàn ìgbésí ayé ànábì. So àwọn olórin òfóun, àwọn ni wọ́n máa sábà fẹ́ sọ di model tí gbogbo àgbàlagbà àtọmọdé ọ̀fẹ́ máa kọ́ sí. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé ọ̀ràn táwọn olórin dá kò kéré o, ọ̀ràn táwọn àwọn èèyàn dá kò kéré o. Ẹjọ́ ń bẹ́ ń jọ gbẹ̀ndàlùkìyàmù. Akramakumullah, àwọn nǹkan tá a máa lò tó yẹ pé máa ń ran ọmọ lọ láti kẹ́kọ̀ọ́, ẹ jẹ́ ká ra àwọn ìtọ́ da fáwọn ọmọ wa. Eléyìí tó ní ọ̀nà tá a lè gbà sẹ́lọ̀ nínú, ẹ má rà fọ́mọ. So nísìnyí ọmọ fẹ́ ra ntí wọ́n máa fi ṣe maths, èyí tó ní í ṣe pẹ̀lú à ń ya triangle, à ń ya rectangle, à ń ya square, à ń ya circle. Wọ́n wá ṣe kan, gbogbo ohun tí wọ́n fi ṣe symbol rẹ̀ bí cross, bí cross, bí cross ni. Ẹ kíyèsí, ẹ má rà eléyìí tó jẹ́ pé kò lé nǹkan tó jọ bẹ́ẹ̀ nu ni kẹ́ ẹ rà fọ́mọ. Nítorí pé tí àwọn ọ̀tá ìsìn Islam máa ń ṣe ni pé wọ́n ti mọ̀ pé àwọn akórìíra gbogbo nǹkan. So wọ́n wá gbìyànjú láti rí i pé nǹkan tá à ń lò, ń tá a kórìíra, àwọn tó mú wọ́bẹ̀. Torí tẹ́ ẹ̀ máa ti rí gbogbo gbà, tẹ́ ẹ̀ rí gbogbo gbà, tẹ́ ẹ̀ rí gbogbo gbà, ẹ padà fojú commonize ẹ̀ pé ọ̀pọ̀ burú wá, àwọn kan ń ṣe wèrè lẹ́yìn kọ̀ kúkú kàn wá. Díẹ̀ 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 ni wọn náà bá di pọ́n wò pé kí ló burú nu cross. So eléyìí jẹba àwọn ká gbìyànjú. Ẹlẹ́kẹrin nínú ojú ọ̀nà tá a tún gbà láti fi kọ́ àwọn ọmọ wa lẹ́kọ̀ọ́, òun náà ni ká gbìyànjú láti ṣàǹfààní nínú ẹni tó jẹ́ pé ó wà láwùjọ wa tí ò jẹ́ pó kéré ni wọ́n ti kó wa. Bákan náà, ẹni tó ní í ṣe pẹ̀lú ní tá a jogún lọ́dọ̀ àwọn òbí wa, ká lò láti fi mú àwọn ọmọ wa dìde. Nísìn, ó ń bẹ nínú àwọn nǹkan tó ṣe pé a jogún lọ́dọ̀ àwọn òbí wa tó dáa. Àwọn òbí ń bẹ tó ṣe wípé nǹkan táwọn máa ń lò ní gbogbo ìgbà tí bàbá ṣe wọ́n, òun náà làgbóbà. Bẹ́ẹ̀ sì fi train àwa náà nù, ẹ̀yin náà fi train àwọn ọmọ yín. Because tí Ọlọ́run bá kádàrá pé kí ibà tó mú wa kó máa lọ, tá a bá ti lè lo àgbo sí i, ó dáa ju kó jẹ́ pé ẹ ṣẹ̀ṣẹ̀ lọ gba abẹ́rẹ́, wọ́n máa ṣẹ̀ṣẹ̀ diagnose yín kan kó tó di pé ibà lọ. Nítorí pé gbogbo oògùn hospital tẹ́ rí yẹn, bó ṣe dáa náà ló léwu, nítorí pé gbogbo ẹ̀ náà ní máa ní àwọn side effect kan tó tún lè kó báyà. So ṣùgbọ́n àgbo Tó yẹ pé látara ewé, látàrí egbò ni wọ́n ti mú tí wọ́n fi sè é. Eléyìí bí ó bá ṣe ọ́ láǹfààní kankan kò lè ní ọ́ la. So látara wípé àwọn dádì wa, àwọn amámi wa má ṣe train àwa nù, káwọn náà train àwọn ọmọ wa bẹ́ẹ̀. Wọ́n train wa pé kì í ṣe gbogbo tó bá ti ṣe wá náà là ń lọ hospital. Ẹ train àwọn ọmọ yín náà bẹ́ẹ̀, kọ́mọ́ wa di pé padà di ẹrú hospital. Sọ ẹ́ rí i pé nísìn ọ̀pọ̀lọpọ̀ experience iná làwọn èèyàn ti kọ́ látàrí tẹ́ bá ń fẹ́ yàwó. Tẹ́ bá fẹ́ yàwó mi nísìn, wàhálà yẹn ó lékún, nítorí pé yàwó mi tẹ́ fẹ́ yẹn, òun believe yìí pé gbogbo nǹkan tó bá ti lè ṣẹlẹ̀ àbọ̀ bá sọmọ, àfi kẹ́ lọ sọ́spítù. Tẹ́ ẹ bá ti lọ sọ́spítù, yóò máa wò ó pé kò tí ò ń lọ́rùn. Kódà kó ṣe pé ní ti ń ṣéhùn àbí ní ti ń sọ́mọ, ẹ ti mọ̀ pé tó má ti lo àgbo yìí tí ò sì takotọ́ lọ́n pẹ̀lú ògo Ọlọ́run, nǹkan yẹn ó dìtàn, yóò ní kò tí ò ń lọ́rùn, àfi ká lọ hospital. Training kan náà nù nítorí jogún lọ́dọ̀ àwọn òbí tiẹ̀ nù wípé anything, we must go to the hospital. Àwọn ẹrú hospital. Training wo lẹ́yìn fẹ́ fọ́ ọmọ yín? Àtúnjogún lọ́dọ̀ àwọn òbí wa lápèjúwe, gbogbo bó tilẹ̀ wù kí ṣòro kojú wọn tó, gbogbo bó tilẹ̀ wù kí ìdààmú yẹn pọ̀ tó, àdúrà náà ni wọ́n sì. Wọ́n bẹ́ lọ, wọ́n bẹ́ lọ, wọ́n bẹ́ lọ. Káwọn òbí wa mọ́ wípé wọ́n ń ṣe nǹkan míì tó yàtọ̀ sí kí wọ́n bẹ́ lọ. Àṣírí kí wọ́n máa ṣàdúrà yìí lọ́nà bídà, kí wọ́n máa kó ìyànjọ máa pẹran nítorí pé àṣàdúrà kí wọ́n ò ṣe. Àwa náà ń kọ́, nígbà táwa náà bá ti tójú bọ́, níta fi tírèènì wa, káwa náà fi tírèènì àwọn ọmọ wa. Ẹ fi yé àwọn ọmọ yín wípé kò sí bí ọ̀rọ̀ ṣe tóbi tí ó ju àdúrà lọ. Tàbá sì bẹ́ lọ́n, aláàánú lọ́lọ́n. Ohunkóhun tí máa ń ṣe wá, Ọlọ́run ọba ọba wa mú kúò látàrí pé àṣàdúà. Níta jogún bá lọ́dọ̀ àwọn òbí yìí, lópin ìgbà tí ó bá ti jẹ́ ńtọ́ takotọ́ lọ́n, tí ó sì takotà nàbì Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, irú àwọn nǹkan wọ̀nyí wọ́n máa ń ṣe ìrànlọ́wọ́, wọ́n máa ń ṣe ìrànlọ́wọ́ láti mú kí àwọn ọmọ náà kọ́ káwọn náà jẹ́ ẹni tó ṣe wípé wọ́n dúró déédéé. À ń fẹ́ káwọn ọmọ wa kí wọ́n jẹ́ ẹni tó láyà. À ń fẹ́ káwọn ọmọ wa kí wọ́n jẹ́ ẹni tó níwà tó dára. Àwa náà sì ti jogún àyà níní, àjogún ìwà tó dáa lọ́dọ̀ àwọn òbí wa. Kò ní ṣòro fún yàn náà láti kọ́ ma kéèyàn láyà. Lápèjúwe, ìyàwó yín ó ní ẹ wá wò, ẹ wá wò, lẹ́yìn náà bá sá sẹ́yìn, ìyàwó ò lè débẹ̀, ọkọ náà sá sẹ́yìn, sọmọ ní ọ̀wá lọ, àwọn ọmọ ti túlẹ̀. Sọ àmọ́ ẹ wá rántí pé à dáàdi yín anything bẹ́ẹ̀ tí wọ́n bá sọ pé kíní kan bẹ́ẹ̀ bí kan da kíní kan rú, dáàdi ti bọ́ wájú, bá dání bí kún ma ní dáàdi ó mú kan lọ́wọ́. So n tẹ́ wá jogún yùn, wọ́n bẹ lára tìyín náà. Bí ìyàwó yín ṣe pé ẹ wá wo kíní kan, ẹ kàn lọ mú àdá ni, ọmọ ọmọ wò yín pé yes, dáàdi mi mọ́ gba tí wọ́n pọ̀. So bẹ́ẹ̀ ṣe bọ́ wájú báyìí, ẹ kàn lọ rí i pé kíni òkété tiẹ̀ ni, ẹ nání kó mà kan báyìí lọ́ba kí alùkìyàmà pé mo dé. So sẹ́yìn mọ̀ pé inú àwọn ọmọ dùn pé masha Allah la quwwata illa billah. Àwọn ìtọ́ bá jọ́ ọmọkùnrin náà, àwọn ọmọ yẹn kọ́ ọmọ sọ pé mami sọ wọ kí n sẹ́ lè panu, ẹ wo bí dáàdì ṣe ṣe pé ẹ ẹ̀yin lẹ́ lè ṣe lẹ́yìn, ẹ̀yin ọkùnrin lẹ́ lè ṣe lẹ́yìn. Ẹ̀yin nà torí ẹ̀ ara nǹkan tí èèyàn máa ń jogún lọ́dọ̀ òbí èèyàn tí èèyàn náà bá ń lò, ẹ rí i pé àwọn ọmọ yẹn náà kọ́ lọ́dọ̀ yín. So bákan náà a rí i pé ọ̀rọ̀ lè ṣẹlẹ̀ kó jẹ́ pé ń gbogbo olú ààrẹ nìkan kan sòdodo, Tọrọ yóò fi yanjú. Ó wá ṣẹlẹ̀ ńgbà yẹn pé bàbá yín ní gbogbo olóyún onìkan ló sòdodo, tó ń ti pé àwọn àṣòro tó kojú dádì yẹn torí pọ́ sòdodo, wọn yí òdodo yẹn padà, Ọlọ́run tó padà gbé wọn lékè. Ṣé àwọn ọmọ bàbá ńkọ́ títí láéláé kí ni wọ́n máa sọ? Òdodo làwọn náà máa sọ. Torí ẹ̀ gbogbo níta bá jogún lọ́dọ̀ àwọn òbí wa ní dáadáa, ẹ má jẹ́ ká sọnù lópin ìgbà tó bá jẹ́ nǹkan tó dáa. Eléyìí jẹ́ báwọn. Ìgbà míì ó lè jẹ́ pé àwọn nǹkan tá a jogún lọ́dọ̀ òbí wa dá, òjò ni wọ́n, òjò burúkú ni wọ́n, àwọn gbọ́dọ̀ kọ́ lọ́dọ̀ wọn. Ìgbà míì ó lè jẹ́ pé àwọn òbí wa yẹn ahun ni wọ́n, a gbọ́dọ̀ kọ́ru eléyìí lọ́dọ̀ wọn. Wọ́n máa purọ́, kò yẹ káwọ́ kọ́yìn lọ́dọ̀ wọn. Ìgbà míì ó lè jẹ́ pé àwọn òbí wa yẹn wọ́n jẹ́ ẹni tó ṣe pé wọ́n sin lọ. Àní sọ pé mo jogún ẹ̀ lọ́dọ̀ bàbá mi. Bàbá rẹ̀ òun èé sin lọ, wọ́n máa sin lọ. Ìgbà míì níta jogún tá a mọ̀ nínú wa bàbá wa onípọ́nzì náà ni. Kí ló yẹ káwọ́ ṣe? Ká jìnnà sí zina. So gbogbo eléyìí ntọ́ bá dáa lèèyàn jogún, ntí ó bá dáa èèyàn pàtì. Ẹ tó bá jẹ́ pọ́ mọ́kọ́ bá ní wọ́n náà yẹ kó ọmọ sí bí bàbá rẹ̀ ń ṣe ṣe yẹ́s, ètò bá dáa, èyí tí ọ̀dà ńkọ́ kọ́ fọ́ ọmúra rẹ̀ ilé ìjọba. Bákan náà nínú àwọn nǹkan ẹlẹ́ẹ̀karùn-ún tá a máa lò láti fi tọ́ àwọn ọmọ wa, ó náà ní pé àwọn nǹkan tó jẹ́ ti àdámá ti àdámá ti àdámá tó máa ń fẹ́, ká má lè jìnnà sí wọn o, ká má lè jìnnà sí wọn. Nítorí wọn bá ń fẹ́ lẹ́mìí rẹ̀, ẹ jẹ́ kó rí lópin ìgbà tí nǹkan wọn bá ti takùtọ̀ lọ, tí ó takùtà nàbí wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Ẹ̀mọ̀ká nàbí sallallahu alayhi wa sallam ìgbà tí ń ṣe sọ̀láàtù lọ́wọ́, tọmọ ọmọ rẹ̀ Alhassan àbí Hussein tó wá gun ànábì lẹ́sìn, ìgbà tó tó kú lẹ́yìn ànábì lànábì tó gbórí òkè. So nínú ẹ̀kọ́ nù, nítorí ọmọ fẹ́ ṣe tí ó bá ti burú, tí ó takùtọ̀ lọ, ẹ jẹ́ ó ṣe. Èèyàn ló nà, ẹ jẹ́ kó náà gbádùn. Ẹ̀hẹ́n, níìsín ọmọ yín òun náà rí i pé òun fẹ́ máa tẹ kọ̀mpútà yìí, kọ̀mpútà kò sì sí títàn, wọ́n sá lóun fẹ́ máa tẹ keyboard, òun fẹ́ máa tẹ keyboard, jókòó kọ tẹ kó yó, èèyàn sá máa kìbọn náà. Ẹ̀rí pé tó bá tẹ títí tí tó bá su yóò lò tó bá yóò kó mbẹ. Àmọ́ tẹ bá fi lè lé kó mbẹ, yóò máa sunkún, yóò sì máa wò pé ìkànnì nítorí wú òun, ẹ̀jẹ̀ kó òun ṣe. Gbà tó ti jẹ́ pé tó bá tẹ̀ kò ní bà wá ní keyboard jẹ́, kò sí wàhálà ń bẹ, ẹjọ́ tẹ̀ ṣé bọ́ máa ti yín, ẹ jẹ́ kí inú tiẹ̀ náà dùn. Ẹ̀hẹ́n, ọmọ yín ó rí i pé ẹ máa síwèé, ẹ máa síwèé, ẹ máa síwèé, ẹ máa síwèé, òun náà bá ní òun fẹ́ síwèé lónìí. Ẹ sì ti mọ̀ pé irú rẹ̀ ó ti dàgbà débi pé ó ti mọ̀wé yàtọ̀ sí pépà lásán, kò ní fàyà. Àmọ́ náà ó fẹ́ sira rẹ̀ lágbàlagbà pé bẹ́ẹ̀ ń ṣe ń ṣe òun náà fẹ́ sí. Ẹ gbé wò yẹn fún máa sí máa sí, ẹ sá máa mọ́nítọ̀ rẹ̀ kọ́ máa yá, kò sí kò sí, yóò sì débi kan yóò lò tó bá. Ṣe rí àǹfààní tẹ̀ ń fún ẹ̀ ń develop skill rẹ̀ ni, nítorí pé wọ́n mọ̀ pé nísìn experience bó wọn ṣe ń ṣìwé Ọlọ́run ti fún un, so ó ti ní lọ síwájú nù. Ọmọ rí i pé ẹ̀yin lẹ máa ń jókòó sí di steering tẹ́ ẹ máa wà mọ́tò, ní wọ́n á sunkún pé kẹ́ gbé òun sí di steering, ẹ gbé síbẹ̀, ẹ sá máa tì sí mọ́tò, ẹ pa mọ́tò, ẹ gbé síbẹ̀, kó nù di steering mu, khalas khalas, ó ti tó, ó ti tó, khalas, ẹ gbé kó ń bẹ̀. Ẹ jẹ́ kí ọmọ yín tí máa ń fẹ́ tí ò bá burú Tí ó sì lè jẹ́ kó ṣera rẹ̀ léṣe, ẹ jẹ́ kó náà rí. Nítorí pé gbogbo eléyẹn nínú tọ́lọ̀ ń da mọ́ mi yàn, ọmọ èèyàn fẹ́ kí wọ́n dí òun lọ́nà tó ń fẹ́ nígbà tó ṣe pé nǹkan yẹn kò ní sí òun léṣe. Àmọ́ bí kò mọ́ sọ pé òun fẹ́ dúró ní kọ́rídọ̀, òun fẹ́ sọ̀rọ̀ òun látòkè wálẹ̀ kọ́ o, irú eléyìí ẹ má jẹ́ ó débẹ̀ o, tọrọ mọ́ para rẹ̀ nù. Bí kí wọ́n máa ru ọbẹ̀, kọ́ mọ́ fẹ́ kí ọwọ́ bọ́ nù sásùn ọbẹ̀ kọ́ lórí iná, àbí eléyìí kọ́ ọmọ òjòra rẹ̀ lọ́wọ́ nù. So gbogbo irú àwọn nǹkan tó túmọ̀ sí pọ̀ mọ́ fẹ́ ṣera rẹ̀ léṣe, ẹni fún láǹfààní rẹ̀. Àmọ́ nǹkan tó túmọ̀ sí pé ọmọ fẹ́ fi kọ́gbọ́n, wọ́n fẹ́ fi kọ́ experience, ẹ jẹ́ kó náà sí. Bá a ṣe sọ̀rọ̀ sínú microphone, ọmọ yín kékeré, àsìkò tẹ́ ń sẹ́ẹ̀tì microphone, òun náà lè fẹ́ sọ̀rọ̀ síbẹ̀ wípé bisimilah walhamdulilah, ọ̀yà ọ̀yà wá sọ. So inú tí a náà dùn kí ẹ ṣé fóun tó náà ṣe rí ni, masha Allah la quwwata illa billah. So ọwọ́ nǹkan tẹ̀yìn ṣe fọ́ọ̀mà ẹ máa tó ti mú bọ́ọ̀mà ní dùnú. Ẹ gbọ́dọ̀ máa wọ́nà dùnú fọ́ọ̀mà yín ni. Ẹ má bọ́ọ̀mà yín lọ́kàn jẹ́. Tẹ́ ẹ máa ń bọ́ọ̀mà lọ́kàn jẹ́, yóò máa ní nǹkan tí ń rò sẹ́yìn náà. Tẹ́ ẹ máa ń sì ń dùn nínú, yóò máa ní tó náà rò fún yín. Torí ẹ bákan náà, ẹ fún àwọn ọmọ yín láǹfààní láti ṣeré. Tí wọ́n bá fẹ́ ṣeré, kéré ọ̀sán àmọ́ ti gbà làákà yìí. Àmọ́ o, eré ń bẹ tó yẹ ọmọkùnrin, eré sì ń bẹ tó yẹ ọmọbìnrin. Ẹ má jẹ́ kó ọmọkùnrin ọmọ ṣeré tóbìnrin, kóbìnrin ọmọ máa ṣeré ti ọkùnrin. Sẹ́yìn kó àwọn obìnrin nínú eré tiwọn, bí kí wọ́n máa ro ìpẹ́ lọ́kà, àbí kí wọ́n gbé nkíní kan sẹ́yìn kí wọ́n láwọn pamọ́, àbí kí àwọn obìnrin kí wọ́n máa pé tọ̀ ẹ tí ì ti bí ọlọ́mọdé ni, àbí ẹ ní lọ bí ọlọ́mọ ni, n ti ń gbọ́ tí màmá rẹ̀ ń sọ. So irú eré bá àwọn ọkùnrin kú mọ́, ẹ rí i pé àwọn eré tiwọn bí kò sọ pé tọ̀ ẹ wọlé o, mọ́tò sí o, mọ́tò ti fẹ́ sí o. So gbogbo irú eléyìí, ó lè máa fi agolo milk kó máa fi ṣe mọ́tò, ó lè wá bórísì kan kó láwọn ń ṣe mọ́tò. Gbogbo eléyìí kọ́ mọ́ sáà máa ti ṣera rẹ̀ léṣe. So ó náà máa ń develop skill àwọn ọmọ. Ọmọ tá a bá ti fún láǹfààní kó ṣeré, àgọ́ ni wọ́n máa tún padà dà. So ẹ jẹ́ kó ọmọ ṣeré, látàrí eré tí ń ṣe, yọ kẹ́kọ̀ọ́ púpọ̀ lọ́dọ̀ àwọn ẹlẹgbẹ́ rẹ̀ tí wọ́n bá jọ ń ṣeré. Tọ́ nínú àwọn nǹkan tó tún wà bẹ́ẹ̀ ntọ́ máa ń fẹ́, òun náà ni àwọn ọmọ máa fẹ́ competition. Yìí máa wù àwọn ọmọ pé kí wọ́n ṣe competition. Torí rẹ̀ ẹ máa ṣètò competition láàrin àwọn ọmọ yín. So bí ká pé aya gbogbo yẹn wá dúró, káwọ ẹni tó kọ́kọ́ rìn débi tílẹ̀kùn wà. Ìrìn ní owó ẹ̀ ní sáré o, ẹ̀ sì ní fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ tábà pẹ́ nìkan tó kọlù ọ̀nà ojú kọ yára o. So ńgbà wọn bá ṣe bẹ́ẹ̀, àwọn ọmọ máa ń fẹ́rù nǹkan bẹ́ẹ̀. Bákan náà, ọ̀ya eré lẹ́sàá nìsín o. Ẹ ọ̀ya àfẹ́ wo ẹni tó kọ́kọ́ ka péjì kan nínú ìwé yìí, á wọ aago fún yín. Ọ̀ya wọ́n ká tiẹ̀, ẹ wọ aago fún un. Ọ̀ya ìwọ náà ká tiẹ̀. Ah, ta ló gba first o? Lágbájá ni o. Torí pé kí ló ń lò? 2 second, 2 second. Ah, èmi lè kà ní 1 second. So pẹ̀lú báyẹn, àwọn ọmọ máa ń develop skill wọn. Àmọ́ bàbá tó burú, ìyá tó rorò, níbo la ti fẹ́ ṣẹlẹ̀? Ẹ̀ ké kàwé kíni, kí ló ń fẹ́ fìwé sí? Tọ́ ọ bá pẹ́ o tó lọ gbé ọmọ odó wa, àbí òye wa, àwọn Áfíríkà ti burú jù. Tí ẹ bá ti burú jù, èyí lè tírèèni ọmọ. Ẹ wọ àwọn ọmọ ti simple jù, bàbá ti wá burú jù, ìyá ti rorò jù, kí lọ́mọ náà padà yà? Ó náà burú díẹ̀ náà ni, yóò mú díẹ̀ díẹ̀ lọ́dọ̀ bàbá àti màmá. Sọ à ń bùkátà kọjá yìí pé a wà flexible pẹ̀lú bẹ́ẹ̀ lọ́mọ sì lè kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wa. Nínú tó máa tún fẹ́ tá a tún gbọ́dọ̀ mójútó, oná nìrànlọ́wọ́, oná nìrànlọ́wọ́. Ìrìn lásán á ràn ọmọ lọ́wọ́. Ọmọ wa ti tó kọ́ máa rìn, á máa fà ń tẹ̀tẹ̀. Ẹ wo bí ọmọ ṣe máa dùn tó.
Ọmọ tó ti tó máa rìn tẹ́yìn wá ń fa tẹ̀tẹ̀, ẹ sọ fún wọn pé tẹ́tẹ́ tẹ́tẹ́. Tó bá ti gbọ́ èdè yẹn lẹ́nu yín tó sì ti máa túmọ̀ rẹ̀, tó bá ti ní tẹ́tẹ́ yóò ti náwó pé ẹ wá fà ó. Ẹ̀yin náà inú rẹ̀ ó máa dùn gidi, yóò tún wojú yín pé sẹ́yìn náà rẹ́rìn bí inú òun ṣe ń dùn yìí, sẹ́yìn náà bá ń rẹ́rìn pé masha Allah ya bàbá tẹ́tẹ́ tẹ́tẹ́ tẹ́tẹ́. So ẹ̀rí pé ẹ ti ràn án lọ́wọ́ bá wọn. Níjọ́ tó bá di pé ń dárìn yóò máa rántí láéláé pé ah, bàbá mi is so helpful to me. So bẹ́ẹ̀ náà ni ọmọ ní ìsinyìí báyìí ẹ̀ ń kọ́ pé kọ́ mọ̀wé kà, ẹ̀ ràn án lọ́wọ́. Àkọ́kọ́, wallahu akhrajakum min butuni ummahatikum la ta'lamuna shay'a. Àsìkò tó lọ ń yọ wá kó nù yà wá àmọ́ nǹkankan. Bàbá wa ràn wá lọ́wọ́, ó fi hàn wá pé ah, sórí àràfin yìí báyìí, tí wọ́n máa papọ̀ pẹ̀lú àràfin ó jẹ́ nǹkan báyìí, khalas. Tí wọ́n bá tún papọ̀ pẹ̀lú èyí ó jẹ́ nǹkan báyìí. Ẹ rí i pé ọmọ yín náà pa omi àtòmí pọ̀, yóò kà fún yín pé ajẹ́pọ̀ náà jẹ́ nǹkan báyìí, ajẹ́pọ̀ àti sórí rẹ̀ nù. Bẹ́ẹ̀ náà ni ìgbà tẹ́ sọ fún ọmọbìnrin wípé wọ́n lọ dáná fún wa lé lónìí, inú rẹ̀ ó dùn. So òun náà sì gbómi kaná, òun náà lọ kòlùbọ́, ó gbé lùbọ́ débẹ̀ tọ̀, ní wọ́n á wò pé tọ̀, ṣé àkọ́kọ́ pàpẹ̀tẹ̀ ni àbá ní pàpẹ̀tẹ̀? Kọ̀mọ́ntì ó ṣe ẹ̀yàn wa bí léèrè pé tọ̀, ṣé pẹ̀tẹ̀ lọ́pàá ni àbó ní pàpẹ̀tẹ̀, àbí kómi ó hó kọ́ bẹ̀rẹ̀ sí ní ròyìn? Ah, màmí ẹ kọ́ mi. Aha, ọmọ ń fẹ́ kéèyàn ràn lọ́wọ́. Sẹ́ẹ̀rí tẹ́ bá ràn lọ́wọ́ yẹn láíláí nínú ìgbésí ayé rẹ̀ yóò máa sọ pé ah, àwọn òbí tèmi kọ́ mi o, ọwọ́ bóyá ẹ̀sìn ṣe ju eléyìí lọ, àwọn òbí tèmi kọ́ mi o, wọ́n kọ́ mi bá a ṣe dáná. Bóyá jọ kan náà lẹ́sìn fi tírénì rẹ̀, àmọ́ kẹ̀kàn pátì tọ́ba lẹ́mọ́ lẹ́mọ́nu bí ó sì lẹ́mọ́ kọ́ lẹ́mọ́ wọ́lọ́mà yóò tún máa rántí náà pé ńgbà tí òun róbì kọ́ mi kì í ṣe pé wọ́n kú àmọ́ wọ́n burú. So gbogbo orú nǹkan yẹn wọ́n bẹ́ẹ̀ nù nǹkan tí máa padà forí pa sílẹ̀ fáwọn ọmọ. Níparí, kò sí tàbí ṣùgbọ́n bí àwọn nǹkan tí wọ́n ń kọ sílẹ̀ pa lè lò láti fi rí àwọn ọmọ wa, tọ́ àwọn ọmọ wa, kọ́ àwọn ọmọ wa. Àwọn nǹkan ní tó ṣe pé kì í ṣe ọpọlọ lásán ló bì, ìrírí àti ní táwọn kan ti lò, èyí tó wúlò nínú àìmọye nǹkan iná ni wọ́n kọ sílẹ̀ pé báyà táwa tá a bá gbọ́ nípa rẹ̀ náà tá a bá lò, Ọlọ́run lè ní kó wúlò fáwa náà. Òun náà la sọ bá a ti ṣe sọ yìí. Kò sí tàbí ṣùgbọ́n gbogbo ntẹ́nikẹ́ni bá sọ tí èsì alukur'an, tí èsì ṣe sunna anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ṣeéṣe kí n tó lè wúlò ọwọ́ à ń bẹ̀, ó sì ṣeéṣe Ọlọ́run kó má bàjẹ́. Àwọn ẹni tí ń tọ́ ọmọ wọn tó dàbí ìgbà tí wọn ò tí ì rí nǹkan kan ṣe, Ọlọ́run dákun ràn àwọn náà lọ́wọ́, bá wọn tọ́ àwọn ọmọ wọn náà. Ọlọ́run má dá wa dára wa, má dá wa dá àwọn ọmọ wa. Ọlọ́run tún wa ṣe, tún àwọn ọmọ wa náà ṣe.